Kàrí ọ̀rán.
Ṣé èsì o?
Good afternoon, ma.
Abaniláyọ̀ jẹ́ lẹ́ o.
I want to see you.
See you. Uh-uh. Medium ni àbí ẹ wide?
Mama Kẹrán, I want to see you. Mo fẹ́ rí yín. Ẹ jọ̀ọ́ máa, mo gbọ́ nǹkan kan nínú ilé. What is the meaning of that? You've increased the house rent. For what reason?
I no gbọ́ English.
Ẹ sọ ara yín o, ẹ ṣe máa increase owó ilé.
Èyí á sọ́ra rẹ̀. Ṣé nígbìmọ̀ ẹ̀kọ́ lé mo gba sìmẹ́ǹtì lọ́rẹ̀ àbí mo gbó rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀? Ṣé bàbá rẹ̀ ra sìmẹ́ǹtì àbó ra àbí yèyé rẹ̀ ló ra yẹ̀pẹ̀ kò mí? Lọ́ọ́ mo increase owó ilé.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ni reason ẹ ṣe máa increase owó ilé?
Ẹni bá béèrè ọ̀rọ̀ òun lè fẹ́ dirẹ̀ gbọ́ o.
Okay.
Nígbò jẹ́ iye ojoojúmọ́ ní ọmọ gbé ń wọlé, àwọn pálí tuntun tuntun, àwọn ṣòkòtò tuntun tuntun la mímí níbi ẹ ewu tuntun tuntun kó ti rí ká ẹ bá dẹ̀ tẹ owó ti pọ̀ lọ́rẹ̀ ni ẹ̀jẹ̀ abáyín là owó wà lẹ̀.
No, don't tell me that o. Nonsense lẹ́ ń sọ yìí.
Yẹrẹ mi sọ nonsense.
Ah, màmá, mo fún yín nìyẹn. Torí pé ìdágbàlagbà mo mọ̀ nǹkan tí mo lè sọ. So torí pé mo ra nǹkan wọlé, inú yóò dùn tí mo ṣe ń lọ síwájú ni, ìtẹ̀síwájú ni now.
Wo ìtẹ̀síwájú, progress ni.
Kí ni gbogbo màmá mi like òṣìṣẹ́ bá mi perform yẹn o. Mi like ẹ o.
Iye rẹ omi sòsì èrù rẹ ní títì.
Ẹ lọ tán.
Èrù rẹ ní títì.
Màmá, ẹ tún dànù, na Lagos we dey. Na Lagos we dey.
Lagos, ṣé orí Lagos ni òun láàbọ̀ kọ́lé, òun láà kọ́lé tọ́ka ikọ̀ ya bọ́ síbẹ̀. Ṣé orí èdè kéde ẹ máa pè ní continue bí àṣà olóyìnbó àjọpàdé.
God have mercy upon us.
Lagos láàbọ̀ wálé.
Màmá, ẹ jọ, ẹ bá bá mi sọ̀rọ̀ náà ṣe mi tiẹ̀ fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́ pé ẹ increase owó.
Kọ́rí burúkú rẹ̀.
Nígbà tó bá gbogbo náà ṣẹ̀ṣẹ̀ lálẹ́ o, mo sọ fún yín nìyẹn o. Increase the house rent for what reason? Dọ́gbọ́n jáde.
Èrù rẹ ní títì. Wọ́n kí ọtí mọ odó ọ̀dára sí mi gbé ohun tuntun tuntun. Jà kẹ́rí burúkú rẹ̀ jẹ́ ń gbádùn ayé mi. Ṣé mo mi ṣe é dáadáa?
Grandma, ẹ̀kọ́ tẹ̀ ń ṣe yóò dáa.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni mà, kò dáa.
Ẹ̀ dáa.
Bẹ́ẹ̀ ni mà.
I will soon beat someone's child.
Bóyá bàbá rẹ̀ ló bá mi kọ́lé. Mo mi ṣe é dáa. Tí ìjọba bá bà mí, kélégbé mi.
Èèyàn kẹlẹ̀ sí. Alọ́jẹ́. Yaka níwèé tó kẹlẹ̀ sí. Alọ́jẹ́ alọ́mẹ́. Kẹlẹ̀ sí.